Portable olórin padà fojú ba àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà ní ìpínlẹ̀ Kwara lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́, ìdúnkookò mẹ́mìí àti àwọn ẹ̀sùn mí-ín tí wọ́n fi kàn án. Kí lohun tó wáyé gan-an? Òní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn, tójú ò bá ti kété tó ń jìn sọ́fìn ní gbogbo ìgbà, ó yẹ kí ojú ti ọ̀fìn tí kété ń jìn sí. Ẹnu tí ń kun Portable olórin púpọ̀ púpọ̀ jù. Olórin tàkasúfèé Habeeb Okikiola Badmus, tí gbogbo èèyàn mọ̀ sí Portable olórin, ló jẹ́ wípé ẹnu tí ń kùn ún púpọ̀ púpọ̀ jù. Òní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò, bójú ò bá ti aláàrò, ó yẹ kójú talágẹmọ. Èyí ni yóò jẹ́ ìgbà ìkejì tí Portable olórin yóò fojú ba ilé-ẹjọ́ nínú ọdún tá a wà yìí. Ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ láàrin òun àti gbajúgbajà òǹkọrin Saheed Òṣùpá, tí àwọn kan ń pè ní Ọba Orin, ló mà ṣe bẹ́ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tó dohun tó tàn kálé tàn ká oko, tó dohun tí wọ́n ń wọ́ra wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, tó fi di ohun tó padà ń yọrí sí fífojú balẹ̀-ẹjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé wàhálà ọ̀rọ̀ tó wà láàrin Saheed Òṣùpá àti Portable olórin yìí bẹ̀rẹ̀ nígbà tí Portable tó lọ mú lára orin èyí tí Saheed Òṣùpá, ìyẹn òǹkọrin Fuji, tó kọ, tó sì lọ́ọ́ fi ṣe àwo tirẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ ẹ̀, tí Saheed Òṣùpá sì gba ojú òpó ayélujára lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ náà sùn lójú òpó ayélujára, léyìí tó fà á tí wọ́n fi fi òfin de orin Portable. Èyí ló ká ọmọ Ọlálọ́mí lára tó sì kọ́ lóminú, tó jẹ́ kó gba ojú òpó ayélujára wá. Kò lóǹkà àwọn ọ̀rọ̀ kòbákùngbé ló sọ ṣọwọ́ sí Saheed Òṣùpá, níbi tó sọ wípé olórin ọ̀hún, ikùn rẹ̀ tó tóbi tí àwọn èèyàn rò pé orin ló wà ńbẹ̀, ìjàpá ló gbé mì, àti àwọn ọ̀rọ̀ ògúlùtù kòbákùngbé òkò ọ̀rọ̀ míì tó sọ ṣọwọ́ sí i. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn èyí ó ti tọrọ àforíjì lọ́wọ́ olórin náà, ìyẹn lọ́wọ́ Saheed Òṣùpá, ṣùgbọ́n ohun tá a rò pé ó kú léwé kò má kú légbò, torí wípé ọ̀rọ̀ náà tún ṣe bẹ́ẹ̀, ó mà tún gbìnàyà, léyìí tó mú kí Portable kó sọ àwọn ọ̀rọ̀ míì sí Saheed Òṣùpá, ìyẹn lójú òpó ayélujára. Lára àwọn fọ́nrán èyí tí Portable ṣe ló ń ṣàfihàn bí Portable bó ṣe ń sọ àwọn òkò ọ̀rọ̀ ṣọwọ́ sí Saheed Òṣùpá. Látàrí ọ̀rọ̀ tí Portable sọ yìí ló fà á tí Òṣùpá fi wò ó wípé tá a bá ní ká jọ̀wọ́ òkú ìyá wèrè fún wèrè, bó bá ṣe wù ú kó lọ́ọ́ ṣe é, ó ṣeé ṣe kó sunrú òkú bẹ́ẹ̀ jẹ. Ló fà á tí ó fi gbé e lọ síléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n wá gbé Portable lápá ìyáká láti ìlú Sango, tí wọ́n sì lọ́ọ́ fọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Sango létí kó tóó di pé wọ́n wà á lọ sílùú Ìlọrin. Fọ́nrán kan tó jáde lọ́jọ́ Àìkú ló ń ṣàfihàn ibi tí Portable ti ń sọ fáwọn olólùfẹ́ wípé àwọn ọlọ́pàá ló ṣàdédé wàá mú òun, léyìí tó fi wọn bí àwọn ọlọ́pàá náà ṣe mú àti àwọn nǹkan tó sọ nínú fídíò náà wípé àwọn ọlọ́pàá kan ló wáá mú òun láti ìlú Ìlọrin o, ṣùgbọ́n táwọn yóò lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Sango láti lè lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó wọn létí kó tóó di pé àwọn mú ìrìn àjò pọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú nígbà tí wọ́n lọ rọ́wọ́ tó Portable, kò mọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òun àti Saheed Òṣùpá lọ̀rọ̀ tí wọ́n wàá mú lé lórí dá lé lórí. Ẹ̀yìn ò rẹ̀yìn nígbà tó dé iléeṣẹ́ ọlọ́pàá ní òkodoro ọ̀rọ̀ ṣẹ̀ hàn sí tó fi mọ̀ wípé ó ṣeé ṣe kómi ti tọ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ wo díẹ̀ lára fọ́nrán ọ̀hún náà lákòókò tí àwọn ọlọ́pàá wàá mú Portable olórin.
Wípé invitation ni àbí?
Invitation.
No, there is Sango là ń lọ. Oya, let's go, let's go, no problem.
Sango náà lọ, kò sí wàhálà.
Ẹ kà bá wa.
Lọ́wọ́ ẹ̀.
Wá fídíò mi.
Oya, jẹ́ kí wọ́n dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin ló ti wá.
Ṣáájú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò ní Portable ti ṣe lójú òpó Facebook rẹ̀ tó fi ń kọrin bú Saheed Òṣùpá, ṣùgbọ́n fọ́nrán Saheed Òṣùpá kan náà jáde síta lójú òpó ayélujára níbi tó ti ń sọ wípé wọ́n sọ wípé ikùn òun wú, ìjàpá lòún gbé síkùn, ó ní rárá o, ìkà ló ń bẹ́ńbẹ́, àti àwọn ọ̀rọ̀ míì tó fi fèsì gẹ́gẹ́ bí èsì fún Portable olórin.
Wọ́n ní kò ní tóbi, wọ́n ní bóyá jàpá ni mo gbé sínú ẹ̀. Special announcement. Ìkà ló wà bí ìkà àti tẹ̀gbẹ̀lẹ̀ fún bá ọmọ tí ó gbọ̀n ọmọ tó yẹ.
Ṣùgbọ́n eléyìí tó wáyé yìí lọ́pọ̀ èèyàn ti bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ lé lórí o. Báwo gan ló ṣe ṣẹlẹ̀? Gbajúgbajà olórin Fuji Okunola Saheed tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, òun ló ti fi ọlọ́pàá mú olórin tàkasúfèé Habeeb Portable, ìyẹn Habeeb Okikiola Badmus. Ọjọ́ Àìkú ni ìròyìn yìí gbé lórí ojú òpó ayélujára kan wípé àwọn ọlọ́pàá mú Portable nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Alẹ́ ọjọ́ Àìkú yìí kan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti fi páńpẹ́ òfin mú Portable olórin. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Èjìrẹ́tóhùn Adéyẹmí fi léde, ó ní Òṣùpá ló fi ẹ̀sùn kan Portable ní ọ́fíìsì ọlọ́pàá tó wà nípínlẹ̀ Kwara tí àwọn sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀ lábẹ́ òfin. Adétóhùn ní ẹ̀sùn náà dá lórí ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi kún un pé bí ẹ̀sùn náà ṣe wúwo tó ló fà á táwọn fi gba àṣẹ nílé-ẹjọ́ májísíréètì ìpínlẹ̀ Kwara tí àwọn sì tẹ̀síwájú láti lọ́ọ́ mú àfúrásì ọ̀hún, ìyẹn Portable olórin. Agbẹnusọ ọlọ́pàá náà sọ wípé ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni àwọn ti mú Portable, yàtọ̀ sí báwọn kan ṣe ń sọ pé Sango Ọ̀tà ni wọ́n ti lọ́ọ́ mú un. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2025 yìí ni wọ́n ti mú un tí àwọn sì wọ́ ọ wá sílùú Ìlọrin fún iṣẹ́ ìwádìí. Nígbà tó ń ṣàlàyé, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà wàá sọ wípé ohun táwọn ṣe yìí gẹ́gẹ́ bíi ọlọ́pàá, àwọn wà láti gbé òfin ró ni, kì í ṣe láti ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Agbẹnusọ ọlọ́pàá náà wàá rọ aráàlú kí wọ́n wà ní àlàáfíà kí wọ́n sì ṣọ́ra fún ìròyìn ẹlẹ́jẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé yàtọ̀ sí wípé Saheed Òṣùpá fi ọwọ́ òfin mú Portable olórin, ẹ̀wẹ̀ ilé ìgbafẹ́ kan tá a mọ̀ sí Starwood O2 Arena nílùú Ìlọrin náà sọ pé ọlọ́pàá Kwara mú Portable lórí ẹ̀sùn tí àwọn fi kàn án wípé ó jẹ àwọn ní owó tí iye rẹ̀ lé ní mílíọ̀nù 6 náírà. Agbẹnusọ ilé ìtura ọ̀hún, arábìnrin Ṣeun, nínú ohun tó fi léde fáwọn oníròyìn sọ wípé àwọn ti wà lórí ọ̀rọ̀ yìí láti bíi ọdún tó kọjá. Arábìnrin náà ní ọ̀gá òun pé Portable kó wáá ṣeré ní ilé ìtura àwọn náà, tí wọ́n sì san owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 6.3 náírà, ₦6.3 million, tó béèrè fún fún un. Bó tilẹ̀ jẹ́ pé ó yọjú lóòótọ́, ṣùgbọ́n ó kọ̀ láti ṣeré fún àwọn. Arábìnrin náà ní gbogbo ohun tí ọ̀gá òun béèrè fún ni kó dá owó náà padà, ṣùgbọ́n Portable kọ̀ ó kọ̀ jálẹ̀ láti dá owó náà padà, ṣùgbọ́n tó ń sọ wípé òun ṣetán láti padà wàá ṣeré fún wọn, òun ò lè dáwó padà. Obìnrin náà sọ pé ọ̀gá òun wà lórílẹ̀‐èdè Germany báyìí, òun tó sì ń fẹ́ ni kí Portable dá owó tó gbà padà, bí bẹ́ẹ̀ kọ́ yóò fojú ba ilé-ẹjọ́. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀lọpọ̀ ti sọ wípé a kì í torí orí fífọ́ ká bẹ́ orí dànù, a kì í torí gbígbó ká pa ajá, a kì í torí kíkàn ká pa àgbò, a kì í torí wérewère ká pa òbúkọ. Wọ́n ní ohun tí Saheed Òṣùpá ṣe yìí àti ìgbésẹ̀ tó gbé ó ti lágbára ju ẹ̀ṣẹ̀ tí Portable olórin ṣẹ̀ lọ. Ó ní tá a bá wo ọjọ́ orí àti ipò tí kálukú wọn wà, ṣòkòrí jìnnà sọ́rẹ́, kò yẹ kó jẹ́ wípé Saheed Òṣùpá ni yóò tọ́ irú ìgbésẹ̀ yìí. A láǹfààní láti gbọ́ ohun tí àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fáwọn méjèèjì sọ lẹ́yìn tí ìgbẹ́jọ́ lórí ẹjọ́ náà wáyé nílé-ẹjọ́. Kí lohun tí ilé-ẹjọ́ sọ? Ibo ni ọ̀rọ̀ ọ̀hún wọ́ sí? Kí ni agbẹjọ́rò Portable sọ? Kí ni agbẹjọ́rò Saheed Òṣùpá sọ lórí ọ̀rọ̀ ọ̀hún? Níbo ni Portable gan wà fúnra rẹ̀ báyìí? Ṣé wọ́n fi sílẹ̀? Ṣé wọ́n buwọ́ lu gbígba onídùúró rẹ̀ àbí ó wà látìmọ́lé?
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì.
Barrister Isaac Adébáyọ̀, S.A. Yusuf, S.A. Hussein and Anab Rasheed, àwa la dúró fún Portable. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Òṣùpá ó kọ petition mọ́ Portable pé ó jí orin òun kọ, ó sì bà á lórúkọ jẹ́. So àwa lọ wá gbé lọ police headquarter, wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà. Wọ́n gbé lọ police headquarter, bàtà dèdè police headquarter, wọ́n fún ní bail, àlọ́lé. Gbà tó dàárọ̀ ẹ̀, Saheed Òṣùpá wá, ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀, ó dọ̀bálẹ̀, ó bẹ̀, ó ṣe everything. In fact, àwọn ọlọ́pàá gan tó dẹ̀ ní rárá pé òun gbà pé àfikún gbé wá court. Ìgbà tí wọ́n dẹ̀ gbé dé court sí, Ọlọ́run ṣe, court fún ní bail. Wọ́n ní kó máa lọlé, kó wá máa ṣe ìgbẹ́jọ́ láti lé.
Lẹ́yìn eléyìí, kí wàá ní ohun tó kàn?
Nǹkan tó kàn sí ni pé nǹkan tó kù sí ni pé á perfect bail ẹ̀, tí yóò sì máa lọlé lágbára Ọlọ́run.
Kí ni àwọn ohun tí béèlì rẹ̀ pè fún?
Ẹ wọ́n ní chairman PMAN, Performing Musicians Association of Nigeria, Kwara branch, then ẹni tó wá nílẹ̀ ní GRA. Chairman PMAN dẹ̀ my client tó ti ń bọ̀. So then GRA àti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní C of O, òun náà ti ń bọ̀.
Ok, ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti ẹni tí ẹ dúró fún lẹ́ẹ̀kan sí.
I'm Chief Barrister Isaac Adébáyọ̀, àdúró fún Portable pẹ̀lú àwọn akẹgbẹ́ mi.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu agbẹjọ́rò tó dúró fún Portable. Ní báyìí, a fẹ́ bá agbẹjọ́rò tí ó dúró fún Saheed Òṣùpá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ orúkọ yín, ẹni tí ẹ dúró fún àti bí ìgbẹ́jọ́ ṣe lọ lérèfé.
Orúkọ mi ò yí padà, èmi ni amòfin Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsà, tí mo jẹ́ representative, tí mo represent Alhaji Saheed Òṣùpá, tí gbogbo wa mọ̀ sí Ọkùnrin wa. We are about five of us tí a represent, just one of the lawyer tó wà lára lawyer tí a represent.
Ẹ a rí wọ́n sọ wípé wọ́n ti fún Portable ní béèlì. Kí ni ìdí tí wọ́n fi fún ní béèlì? Ǹjẹ́ ẹ̀yin ò ṣe ẹ gbé àtakò sí béèlì náà nílé ẹjọ́ ni?
Well, kì í ṣe pé a pe àtakò sí, ṣùgbọ́n irú ẹ̀sùn tí wọ́n fi kan Portable, ó wà ordinarily bailable, is a bailable offence. Léyìí tó túmọ̀ sí pé the court ní discretion, ìyẹn agbára láti decide ní in one way or the other, bí a kàn fún ní bail àbí kàn má fún ní bail. Ṣùgbọ́n ní ọ̀nà àwọn part lọ́dọ̀ tiwa, àwa tako wípé kí ilé ẹjọ́ fún ní bail, ṣùgbọ́n ilé ẹjọ́ rí i pé àwọn nídìí láti fún ní bail, ilé ẹjọ́ fún ní bail.
Ẹ ṣé púpọ̀.
Ṣé ẹ gbàgbé pé láìpẹ́ yìí ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde pé olórin tàkasúfèé náà wọ́n ń wá fún ìwà jàǹdùkú tí wọ́n lọ hù sí àwọn aṣojú ìjọba mẹ́ta nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n lẹ́yìn èyí ni wọ́n rọ́wọ́ tó, bó tilẹ̀ jẹ́ pé fúnra rẹ̀ ló lọ́ọ́ fara rẹ̀ kalẹ̀ lẹ́yìn tó ti sá kiri dáadáa tán, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n wà á lọ sílé-ẹjọ́ láti lọ́ọ́ fojú ba ilé-ẹjọ́ nínú ọdún yìí ni. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ o tí Portable olórin yóò fojú balẹ̀-ẹjọ́. Ẹ jẹ́ ká jọ bójú wo àwọn ìgbà tí Portable ti wọ gbàgà àròyé lọ́dọ̀ ìjọba. Àkọ́kọ́ ní oṣù keje ọdún 2022, ìyẹn lóṣù keje ọdún náà, Portable kéde ara rẹ̀ bíi olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ṣẹ̀rántí ìwọ̀fà alábà ẹnu ẹ̀ ni ó pa ọ́ ní ohun tó ṣẹlẹ̀ sí Portable lóṣù keje ọdún 2022. Portable ló wò ṣùṣùṣù tó bọ́ sí orí ojú òpó ayélujára tó sì ń kéde pé òun ní olórí àwọn ẹlẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní One Million Boys. Ẹgbẹ́ òkùnkùn yìí ni àwọn èèyàn mọ̀ bí ẹgbẹ́ tó ń da àwọn èèyàn láàmú láwọn agbègbè kan nípìnlẹ̀ Èkó, pàápàá nílùú Ìkòròdú. Wọ́n mọ àwọn ọmọ One Million Boys yìí bíi adigunjalè, apààyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí Portable olórin jáde sórí afẹ́fẹ́ nínú fídíò kan tó sì ní òun lòún dá ẹgbẹ́ oníjàgídíjàgan náà sílẹ̀ àti pé olórí lòún jẹ́. Ṣé ká ní pé àìmọ̀kànmọ̀kàn ló sùn dé yìí? Ohun tó sọ yìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá Èkó ránṣẹ́ pè é láti wáá sọ tẹnu rẹ̀ o. Ṣùgbọ́n Portable olórin padà sọ pé òun kò sọ bẹ́ẹ̀ o nígbà Tó déwájú ilé-ẹjọ́, ó gbọ̀n jìjìjìjì. Ṣe é rántí oṣù kẹta ọdún 2023 tí wọ́n tún mú Portable lẹ́yìn tó tàpá sí ìpè ọlọ́pàá? Lọ́jọ́ 23 oṣù kẹta ọdún 2023, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náwó gan Portable lẹ́yìn tó kọ̀ láti jọ̀wọ́ ara rẹ̀ fún wọn lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n fún un láti wáá fi ara rẹ̀ kalẹ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Wọn kò ṣàdédé pé Portable pé kó yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá. Ẹnìkan ni wọ́n ní olórin yìí fìyà jẹ nílé ọtí rẹ̀ tó wà lọ́tà. Ọ̀rọ̀ náà di ariwo tó bẹ́ẹ̀ tí ọlọ́pàá gbé Portable olórin tí wọ́n sì tì í mọ́lé. Ó lo òpin ọ̀sẹ̀ ní àtìmọ́lé. Wọ́n padà gbé e lọ sí kóòtù, ìyẹn ilé-ẹjọ́, wọ́n sì fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un. Ṣùgbọ́n nígbà tí àsìkò tó fún un láti yọjú padà lórí ẹ̀sùn náà, Portable bá kọ̀, kò yọjú sáwọn ọlọ́pàá mọ́. Wọ́n sì kéde nígbà náà pé àwọn ti fìwé pè é, kò dáhùn ẹ̀kínní, ẹ̀kejì, bẹ́ẹ̀ ni ẹ̀kẹta, ṣùgbọ́n ó kọ̀ láti jẹ́ ìpè wọn. Nígbà náà ni wọ́n tó lọ́ọ́ fi sí ojú òpó ayélujára pé wọ́n ń wá a, kó tóó wáá di wípé wọ́n padà rí ọwọ́ tó. Oṣù karùn-ún ọdún 2024, wọ́n mà tún mú Portable olórin nítorí gbèsè mọ́tò G-Wagon tó jẹ. Ṣé ẹ rántí Portable fẹ̀sọ̀ wọlé, Portable fẹ̀sọ̀ wọlé tó gba gbogbo ojú òpó ayélujára kan nígbà náà lọ́hùn-ún táwọn èèyàn fi ń ṣe oríṣiríṣiì fídíò jáde? Lọ́jọ́ 14 oṣù karùn-ún ọdún 2024 ní orúkọ Portable olórin tún bẹ̀rẹ̀ sí í jà lórí ayélujára. Èyí wáyé nígbà tí ìròyìn sọ pé ọlọ́pàá ti mú Portable nítorí gbèsè tó jẹ lẹ́yìn tó ra ọkọ̀ bọ̀gìnnì kan tó jẹ́ oní mílíọ̀nù 27 náírà, ₦27 million, ìyẹn ọkọ̀ tá a mọ̀ sí G-Wagon. Ìròyìn sọ pé Portable kò sanwó ọkọ̀ náà tán àti pé ó yẹ àdéhùn pẹ̀lú ẹni tó ra mọ́tò náà fún un. Fídíò ṣàfihàn báwọn ọlọ́pàá ṣe ń ka ẹ̀sùn sí i lẹ́sẹ̀ àti bó ṣe sáré gba ibi géètì kan lọ láti fo fẹ́ǹsì sá lọ kó tóó di pé ọwọ́ bá a. Fídíò míì tún ṣàfihàn ibi tí ọlọ́pàá ti fẹ́ mú Portable olórin tàkasúfèé yìí, ṣùgbọ́n tó ń bá wọn lo agídí kí wọ́n tóó fipá gbé e lọ sídìí ọkọ̀ àwọn agbófinró náà, léyìí tó fà á tí wọ́n fi ń sọ wípé Portable fẹ̀sọ̀ wọlé. Oṣù kejì ọdún 2025, ṣé ẹ rántí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde pé àwọn ń wá Portable fún pé ó bá àwọn aṣojú ìjọba jà? Lóṣù kejì ọdún 2025 ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde pé àwọn ń wá Habeeb Okikiola Portable nítorí àwọn òṣìṣẹ́ aṣojú ọba mẹ́ta tí wọ́n lọ fìyà jẹ nílé ọtí rẹ̀ tó wà lọ́tà. Ẹ̀sùn yìí ló ń lọ lọ́wọ́ tó sì ṣeé ṣe kó ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní kóòtù lẹ́yìn tó padà fa ara rẹ̀ kalẹ̀ fún ọlọ́pàá táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sì fà á lé ìpínlẹ̀ Ògùn lọ́wọ́, tó sì farahàn níwájú ilé-ẹjọ́, tí ilé-ẹjọ́ sì kìlọ̀ àwọn nǹkan tí kò gbọ́dọ̀ ṣe fún un. Ṣó tún wáá yẹ kírú eléyìí tún wáá ṣẹlẹ̀ láàrin oṣù 2 síra wọn tí ò tí ì pé oṣù 3?
Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé Portable olórin kò láǹfààní láti parí àwọn ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí gbígba onídùúró rẹ̀ tá a máa ń sọ wípé kò lè perfect bail condition ẹ̀. Látàrí ìdí èyí, ilé-ẹjọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà ní ìlú Ìlọrin títí tí àkókò tó máa fi láǹfààní láti parí gbogbo àwọn àmúyẹ àti gbèdéke tí wọ́n fún un láti gba onídùúró rẹ̀.
Wàyí o, Portable olórin ni wọn yóò fi sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n tó wà ní ìlú Ìlọrin títí tí ìgbà tí yóò fi parí gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ láti gba onídùúró rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ń sọ wípé ọwọ́ tí Saheed Òṣùpá gbé yìí ó ti lágbára ju ohun tí ó wáyé lọ. Wọ́n ní ọmọ ní Portable jẹ́, níṣẹ́ ló yẹ kó pè é kó bá a sọ̀rọ̀ náà nítùbínùbí. Bó tilẹ̀ jẹ́ pé nínú fọ́nrán èyí tí aláǹfààní láti rí jẹ́ kó di mímọ̀ wípé agbẹjọ́rò fún Portable kó tóó di pé wọ́n wá sí ilé-ẹjọ́ bẹ́ẹ̀ Saheed Òṣùpá, ìyẹn Saheed olórin, wípé kó dákun dábọ̀ yọ̀ǹda ọ̀rọ̀ náà kó fi dá wọn kí wọ́n sì jẹ́ kí ohun gbogbo kó yanjú. Ṣùgbọ́n wọ́n ní Saheed Òṣùpá kọ̀ jálẹ̀ wípé àfi tí Portable bá fojú balẹ̀ ẹjọ́. Ẹ gbọ́, sóhun tí Saheed Òṣùpá ṣe yìí Ṣó kù díẹ̀ káàtó lójú ìwòye tiyín? Kí ni èrò yín gan-an lórí ìgbésẹ̀ tó gbé yìí? Àti wípé ọ̀pọ̀ ò tiẹ̀ fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Portable olórin mọ́. Wọn ní bàtà rẹ̀ ti ń ró láròójù, ó sì ṣetán tó máa ya ni. Dùǹdú rẹ̀ ńlá ta púpọ̀. Ọ̀pọ̀ ló kórìíra rẹ̀ nítorí àwọn ìwà tó máa ń hù pé oníjàgídíjàgan ẹ̀dá ni. Gbogbo ìgbà ló sì máa ń wá sójú òpó ayélujára, àtohun tó tọ́ àtèyí tí kò tọ́ ló máa ń sọ. Ẹ̀yin náà láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín hàn lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.